Kò sí ìjọba kankan tó lè parí iṣẹ́ rẹ̀ tán kí ó tó fi àlééfà sílẹ̀, iléeṣẹ́ ààrẹ ló wí bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ tilẹ̀ Gẹ̀ẹ́sì ti rán Ekweremadu lọ sí ẹ̀wọ̀n ọdún 9 àti oṣù 8. Ìjọba orílẹ̀-èdè Egypt dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ́ ẹ̀kọ́ lórílẹ̀-èdè Sudan padà láti ẹnu ìloro wọn padà sí orílẹ̀-èdè Sudan. Akpabio ni yóò jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Gómìnà Ganduje ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ilẹ̀ rírì tún jà ní àárín gbùngbùn orílẹ̀-èdè Japan. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò Anthony Joshua tòun ti Wilder ni wọn yóò tó parí ọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe pàdé ní oṣù kejìlá fún ìjàgùdù. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù 5 ọdún 2023. Ìròyìn àgbáyé ohun làmúwá fún yín láti ẹnu èmi Sọ́ní Sodiq Àbíọ́dún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà pé kò sí ìjọba kankan èyí tí yóò gorí àlééfà tí yóò sì parí gbogbo iṣẹ́ rẹ̀ pátápátá láàrin gbogbo ọdún èyí tí yóò lò nípò. Ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn fáláṣẹ Muhammadu Buhari, Fẹ́mi Adésínà, òun ló sọ̀rọ̀ yìí síta lónìí wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari ló ti ṣe gudugudu méje tóun ti yàyà mẹ́fà fáwọn ọmọ Nàìjíríà o. Nínú ọ̀rọ̀ èyí tí ó sọ síta ní alẹ́ àná tí ń ṣe ọjọ́ Thursday ni ó ti ń jẹ́ kó di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ó kù ọjọ́ díẹ̀ káláṣẹ Muhammadu Buhari ó gbàgbọ́ra sílẹ̀ fún aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀ ìdìbò nílẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ló jẹ́ wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari ó ti ṣiṣẹ́ púpọ̀, bẹ́ẹ̀ sì rèé ó yẹ káwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ sì ní gbóṣùbà kárí láì fún aláṣẹ Muhammadu Buhari. Ó mẹ́nuba ojúnà Èkó sí ìlú Ìbàdàn èyí tí aláṣẹ Muhammadu Buhari ṣe pẹ̀lú Niger Bridge ẹlẹ́ẹ̀kejì èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Níbẹ̀ ní Fẹ́mi Adésínà ti tẹnu bọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti ń pé aláṣẹ Muhammadu Buhari ò tí ì parí iṣẹ́ kí ọjọ́ 29 ó tó dé. Níbẹ̀ ló ti ń ṣàlàyé pé kò sí ìjọba kankan èyí tí ó láǹfààní láti parí iṣẹ́ èyí tó bá dáwọ́lé lákòókò tó bá wà nípò. Ó pé aláṣẹ Muhammadu Buhari ló ti fi òótọ́ ọ̀nú ló ti ṣe, bẹ́ẹ̀ sì rèé ló jẹ́ pé iṣẹ́ tó ṣe sórílẹ̀-èdè Nàìjíríà àwọn èèyàn wọn ò ní gbàgbé, àwọn ẹnikẹ́ni tó bá bọ̀ lẹ́yìn rẹ̀ yóò tún tẹ̀wájú pẹ̀lú iṣẹ́ èyí táláṣẹ Muhammadu Buhari bá ṣe. Ilé-ẹjọ́ èyí tó fi ìdí kalẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ti rán ẹni tó jẹ́ adarí tẹ́lẹ̀ rí ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Ike Ekweremadu lọ sí ẹ̀wọ̀n ọdún 9 pẹ̀lú oṣù 8 gbáko. Ìròyìn ti léde pé ilé-ẹjọ́ èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Old Bailey ní ìlú London lórí ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́mà tí rán ẹni tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí orílẹ̀-èdè wa Nàìjíríà Ike Ekweremadu lọ sí ẹ̀wọ̀n ọdún 9 pẹ̀lú oṣù 8 gbáko. Wọ́n pé èyí ló wáyé ní òní tí ń ṣe ọjọ́ 5 oṣù 5 ọdún 2023. Wọ́n pé èyí ní irúfẹ́ ìgbẹ́jọ́ tí yóò kọ́kọ́ wálé ní abẹ́ òfin tó ní ṣe pẹ̀lú ti òwò ẹrú ṣíṣe. Wọ́n pe adájọ́ èyí tó jókòó lórí ẹjọ́ Ike Ekweremadu tó ń ti ìyàwó rẹ̀ Beatrice Ekweremadu, ìyẹn Johnson, ló ṣàlàyé fún gbogbo èèyàn pátápátá wípé ìwà mẹ́ta lòun rí lára Ike Ekweremadu. Àkọ́kọ́ ń bẹ̀ ló ní ṣe pẹ̀lú àìní òótọ́ nínú, ẹlẹ́ẹ̀kejì ló ní ṣe pẹ̀lú lo agbára tòun ti ṣíṣe àṣìlò rẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ló ní ṣe pẹ̀lú lo ọgbọ́n àlùkọ́rí láti yí nǹkan padà ní orílẹ̀-èdè tó wà àti àwọn ilẹ̀ míì o. Tẹ́ bá gbàgbé, ẹni tó jẹ́ Ike Ekweremadu àti aya rẹ̀ ni wọ́n fi ẹ̀sùn kàn wípé níṣe ni wọ́n gbé ọmọdékùnrin kan lọ sí orí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti lọ́ọ́ rí yọ kíndìnrín rẹ̀ fún ọmọ wọn, àmọ́ kí ọwọ́ ọlọ́pàá kó tó tẹ̀ wọ́n o. Wọ́n pe adájọ́ lórí ọ̀rọ̀ yìí ló ń ṣàlàyé síwájú sí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ ẹ̀yà ara ẹni ló jẹ́ ọ̀nà ohun tó burú jáì, ń bẹ́ẹ̀ sì rèé ló lòdì sí òfin pátápátá.
Ti ilẹ̀ Gẹ̀ẹ́sì o. Ó pé ẹnikẹ́ni tó bá hùwà báyìí ló ń ṣe òwò ẹrú, bẹ́ẹ̀ sì rí ẹnikẹ́ni èyí tí ò bá fi ọwọ́ tó dáa mú àwọn ọmọnìyàn tàbí tó bá ń tàpá sófin ọmọnìyàn nílẹ̀ àgbáyé ló yẹ kí wọ́n fìyà jẹ. Ó ní fún ìdí èyí nílé ẹjọ́ yóò fi rán Ike Ekweremadu lọ sí ẹ̀wọ̀n ọdún 9 pẹ̀lú oṣù 8 gbáko. Ìjọba orílẹ̀-èdè Egypt ló ti dá àwọn ọmọ Nàìjíríà èyí tí ń kàwé lórílẹ̀-èdè Sudan padà láti ẹnu ìlérò ìlú wọn tí wọ́n tó 500 níye, lórí bí àwọn méjì lára àwọn akẹ́kọ̀ọ́ yìí ti ṣe kọ̀ láti fi ìwé èyí tí yóò fún wọn láǹfààní láti wọ orílẹ̀-èdè Egypt lélẹ̀ o. Ìròyìn ti léde láti ẹnu àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti àwọn òṣìṣẹ́ tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n wà ní orílẹ̀-èdè Egypt láti kọ́ ọmọ Nàìjíríà láti ìlú Sudan lọ sílẹ̀ Egypt o. Níbẹ̀ ni àwọn òṣìṣẹ́ yìí ti ń ṣàlàyé pé ìwé méjì kan pàtàkì ló yẹ kí àwọn ọmọ Nàìjíríà gbà láti orílẹ̀-èdè Sudan lọ sí orílẹ̀-èdè Egypt kí wọ́n lè fún wọn láǹfààní láti wọlé síbẹ̀ o. Ó pé àwọn ìwé yìí àkọ́kọ́ òun náà ni ìwé ìrìnnà, ẹlẹ́ẹ̀kejì tún ni ìwé ìrìnnà èyí tó ní ṣe pẹ̀lú ohun pàjáwìrì. Ẹni tó jẹ́ òṣìṣẹ́ yìí tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ṣàlàyé síwájú sí wípé àwọn ọmọ Nàìjíríà méjì kan ni wọ́n kọ̀ láti mú ìwé yìí dání kí wọ́n sì gbà á láti ọwọ́ ìjọba orílẹ̀-èdè Sudan látàrí pé bí wọ́n ti ṣe kọjú láti tẹ̀lé àwọn yòókù. Ó pé èyí ló wá mú kí iléeṣẹ́ ìjọba torílẹ̀-èdè Egypt bínú kí wọ́n sì dá ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n lọ rí kàwé ní ilẹ̀ Sudan àmọ́ tó fẹ́ forí ṣoko sí orílẹ̀-èdè Egypt láti padà wá sílẹ̀ Nàìjíríà, pé wọ́n ti padà dá wọn padà báyìí pé kí wọ́n máa padà lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lọ gbàwé míì wá. Ó pé ìgbésẹ̀ èyí tí àwọn ọmọ Nàìjíríà méjì yìí gbé tí wọ́n sì jẹ́ akẹ́kọ̀ọ́ ló ti dànkọ́rú pátápátá, tó sì ti wọ́gi gbogbo ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tí wọ́n gbé. Ó pé pẹ̀lú wàhálà táwọn ti ṣe láti ọjọ́ ìwá láti kó ìpín èyí tó kẹ́yìn kúrò ní orílẹ̀-èdè Sudan má bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà káwọn tó wọkọ̀ lọ sí orílẹ̀-èdè Nàìjíríà o, ló jẹ́ pé ìgbésẹ̀ yìí ló ti padà wọ́gilé pátápátá. Ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ wípé àwọn yóò gbé ìgbésẹ̀ èyí tó tọ̀nà láìpẹ́ láì jìnnà. Ó pé àmọ́ èyí yóò fa ìfàsẹ́yìn fún odidi wákàtí 10 gbáko fún àwọn. Ó pé ìjọba orílẹ̀-èdè Egypt pa láṣẹ fún àwọn láti padà lọ sí orílẹ̀-èdè Sudan káwọn lọ rí gbàwé àṣẹ níbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Ganduje ti fìdí rẹ̀ múlẹ̀, bẹ́ẹ̀ ló fọwọ́ sọ̀yà wípé ẹni tí yóò jẹ́ adarí tuntun ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni Godswill Akpabio. Ìròyìn léde wípé ẹni tó jẹ́ Godswill Akpabio náà ni mínísítà fún agbègbè Niger tẹ́lẹ̀ Delta fẹ̀kọ̀tẹ́lẹ̀, àmọ́ ó pé òun náà ni yóò tún wá gba ipò báyìí gẹ́gẹ́ bí adarí ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà. Ganduje sọ̀rọ̀ yìí jáde lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ńlá kọ̀pọ̀ ní ọjọ́ Thursday àná pẹ̀lú Ben Ayade ti ìpínlẹ̀ Cross River àti àwọn ìyókù. Ó pé kódà ẹni tó tún jẹ́ Ibrahim Gambari, àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ́kàn tó ń ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ fún aláṣẹ Muhammadu Buhari gọ̀ǹbẹ̀ǹbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kano ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Akpabio làwọn èèyàn ti fọwọ́ sí, bẹ́ẹ̀ sì rèé pé òun gangan ni yóò gbapò gẹ́gẹ́ bí adarí fún àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àmọ́ ó kọ̀ láti ṣàlàyé bí ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fọwọ́ sí àbí wọ́n fẹsẹ̀ sí bákan náà. Gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Umar Ganduje ó ti sọ̀rọ̀ lọ́sàn-án yìí wípé òun ò tí ì mọ̀ ẹni èyí tí òun yóò gbégbára fún, bóyá ẹgbẹ́ òṣèlú APC tàbí NNPP ní ọjọ́ 29 oṣù tẹwàá yìí. Gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Umar Ganduje sọ̀rọ̀ yìí jáde lákòókò èyí tí ó ń ṣiṣọ́ lójú ojúnà kan èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àtúnṣe sí. Tẹ́ bá gbàgbé, àjọ elétò ìdìbò ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ló ti kọ́ kéde wípé ẹgbẹ́ òṣèlú NNPP Yusuf Abba Kabir òun ló wọlé sọ bí lẹ́kùrọ́ gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ ìdìbò yàn ní ìpínlẹ̀ Kano. Nínú ọ̀rọ̀ yìí ni wọ́n tún tẹ̀wájú wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n padà fi ìbínú wọ ẹgbẹ́ òṣèlú NNPP tòun ti àjọ INEC relé ẹjọ́ wípé àwọn làwọn wọlé sọ bí elékùrọ́, pé màdàrú ti wà nínú ètò ìdìbò tó wáyé ní oṣù tó kọjá o. Ìròyìn tẹ̀wájú bákan náà wípé lẹ́yìn rẹ̀yìn Níṣe ni ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹlẹ́nulọ́rọ̀ èyí tí yóò jẹ́ èèyàn bíi 17 tí yóò gbé agbára lẹ̀ fún ẹni tó ń bọ̀ lọ́nà gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀dìbò yàn. Ìròyìn tẹ̀wájú pé nínú àwọn tí wọ́n yàn náà ni wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ láwọn ìjọba ìbílẹ̀ káàkiri tó ń ti iléeṣẹ́ ìjọba èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kano tí wọ́n sì tó bí 100 èèyàn níye. Àmọ́ gómìnà Umar Ganduje lákòókò tó ń sọ̀rọ̀ ló pé òun ò tí ì mọ̀ pàtó ẹni tí yóò gbàgbára láìpẹ́ láì jìnnà lọ́wọ́ òun, ìyẹn ní ọjọ́ 29 oṣù tàwa yìí. Àwọn ọlọ́pàá kan ti ń ṣàlàyé ìdí pàtó táwọn fi ń gbowó rìbá lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Ọlọ́pàá kan èyí tó ń bẹ lára àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ṣàlàyé ìdí tó ń fi ń gbowó rìbá pẹ̀lú àwọn yòókù òun lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Òṣìṣẹ́ tó jẹ́ ti ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà ó pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sì jẹ́ ọlọ́pàá tí wọ́n ń ṣọ́ àwọn èèyàn lórílẹ̀-èdè yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbowó rìbá. Bẹ́ẹ̀ sì ré ìwàkiwà ti wà lọ́wọ́ àwọn látàrí ìyà èyí tó pọ̀ tó ń jẹ wọn pẹ̀lú ìṣẹ́ àtòṣì tó wà lára wọn. Ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó pé ogunlọ́gọ̀ àwọn ọlọ́pàá ni ó lè fún láti fún àwọn ẹbí wọn lóúnjẹ tàbí mú owó kí wọ́n lè fi ṣe ohun tó wù wọ́n. Ó pé ìdí ni wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti sanwó oṣù fún àwọn o. Pẹ̀lú ìròyìn wọ́n pé àwọn ọlọ́pàá wọ̀nyí ni wọ́n fi sẹ́nu iṣẹ́ láti ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2020, àmọ́ ìjọba àpapọ̀ ti kọ̀ láti sanwó oṣù fún wọn níbẹ̀. Ó pé ìdí gan rèé tí nǹkan fi le fún àwọn láti jẹ àti láti mu. Ọlọ́pàá yìí tún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n ń wúrí ọ̀nà tó le púpọ̀ láti jẹ àti láti mu. Fún ìdí èyí, òun rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ Muhammadu Buhari tó ń ti ọ̀gá àgbà pátápátá tí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Usman Alkali Baba láti tètè wojú wòye sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsanwó fáwọn ọlọ́pàá láti ìgbà tí àwọn ti gba agbára ní ọdún 2022 gẹ́gẹ́ bí ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà o. Ó ní láti oṣù kejìlá ọjọ́ 29 ọdún 2022 ni wọ́n ti bó ṣe ìbúra wọlé fún gẹ́gẹ́ bí ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn òwò gbà gẹ́gẹ́ bí owó oṣù. Ó pé èyí sì ń nà wọ́n lára púpọ̀ láti sanwó tàbí ra nǹkan fáwọn ẹbí àwọn. Ó pé kódà láti jẹ àti láti mu ó ti padà di ìnira fọ́pọ̀lọpọ̀ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà èyí tí wọ́n padà gbà wọlé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022. Àwọn ọmọ Nàìjíríà bíi méjì kan tí wọ́n ń ṣiṣẹ́ gbélépawó ní orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n ti padà sọná sí wọn báyìí tí wọ́n sì ti padà jọlọ́run nípè. Ìròyìn ti léde wípé àwọn ọmọ Nàìjíríà obìnrin méjì kan èyí tí wọ́n ṣiṣẹ́ gbélépawó ní orílẹ̀-èdè Burkina Faso, òun ni àwọn tó jẹ́ ọkùnrin méjì èyí tí wọ́n jẹ́ àfẹ́sọ́nà wọn ni wọ́n lò wọ́n tí wọ́n sì sọná sí wọn. Ìròyìn léde látẹnu ẹnìkan tó jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ Bíbélì tí ìjọ Àgùdà èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Burkina Faso léyìí tí ó fi léde sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀. Ó pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹ̀ o ní ọjọ́ kẹta, ìyẹn ọjọ́rú oṣù karùn-ún ọdún tàwa yìí. Ó ń tọ̀hún fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọjọ́ kejì, ìyẹn ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún tàwa yìí ni wọ́n padà sin àwọn méjèèjì ní ọwọ́ ọ̀sọ́ o. Ó pé àwọn obìnrin méjì yìí ní láìpẹ́ láì jìnnà òun yóò fi àwòrán wọn síta láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ sì ẹni tó ya àwòrán wọn náà ni wọ́n ti gbé lọ sí iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Burkina Faso. Nínú ọ̀rọ̀ ẹni tọ̀hún ló ti tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ń kó wá sí orílẹ̀-èdè Burkina Faso láti bẹ̀rẹ̀ sí ní wá lò wọ́n fún iṣẹ́ ìgbélépawó. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé àwọn obìnrin méjì kan èyí tí wọ́n kó wá sí orílẹ̀-èdè Burkina Faso ní àwọn tí ó jẹ́ ọkùnrin kan tí wọ́n sì jẹ́ ọkọ àfẹ́sọ́nà wọn ni wọ́n ṣàdé lò wọ́n tí wọ́n sì sọ̀nà sí wọn. Àwọn ọmọdébìnrin méjì yìí ni wọ́n jóná gbogbogbò. Inú ọ̀rọ̀ rẹ̀ ló tún tẹ̀wájú wípé ìyá kan náà ó mú ọmọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 17 lọ wá sí orílẹ̀-èdè Burkina Faso, àmọ́ ọmọ náà ló ti ń dẹ̀jẹ̀ lára lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìròyìn yìí tún tẹ̀wájú pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ kéékèèké tó jẹ́ obìnrin lọ sí orílẹ̀-èdè Burkina Faso láti lọ rèé tà wọ́n sínú iṣẹ́ gbélépawó. Ó pé èyí sì banilẹ́rù púpọ̀ Tó sì jẹ́ ìwà ìbàjẹ́ èyí tó pọ̀ lápọ̀jù. Òǹtọ̀hún tó tẹ̀wájú wípé kódà ilé kan wà nínú igbó kan ní orílẹ̀-èdè Burkina Faso, níbẹ̀ lẹ́tìrí àwọn ọmọdébìnrin tí ó yẹ pé wọ́n tó 73 níye, léyìí tó yẹ pé wọ́n wà nínú ilé kan bẹ̀, àmọ́ tí ọjọ́ orí wọn kò tiẹ̀ tó ọmọ ọdún 28 o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ wọn yẹ pé wọ́n ti padà jọlọ́run nípè, àwọn míì tiẹ̀ ti bímọ. Ó pé àwọn ẹlòmíì ti lóyún níkùn, kódà sì rèé àwọn tó bí 15 ni wọ́n ti lóyún lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn méje ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sí láàrin ọdún kan, àmọ́ bó tilẹ̀ jẹ́ pé wọ́n tún lóyún tó, síbẹ̀síbẹ̀ wọ́n sì ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí gbélépàwó ní orílẹ̀-èdè Burkina Faso. Òkú arábìnrin kan èyí tí sì ń tọmọ lọ́wọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí, ìyẹn Kẹ́hìndé Ìkẹ́ Ànábì Jubril, lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé ní agbègbè Àgọ́ Ọjà ní ìjọba ìbílẹ̀ Àṣà ní ìpínlẹ̀ Kwara o. Ìròyìn ti léde báyìí pé arábìnrin kan èyí tí àwọn ajínigbé jí gbé tí wọ́n sì ju ọmọ rẹ̀ tí ò ju ọmọ ọdún 4 oṣù 4 sílẹ̀ ló pé wọ́n ti padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbowó tùlùtùlù mílíọ̀nù 6 lọ́wọ́ àwọn ẹbí o. Ìròyìn léde pé àwọn èèyàn ni wọ́n rí òkú yìí lójúnà Ojókù èyí tí ń bẹ ní agbègbè Àgọ́ Ọjà ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn ìgbà tí èyí tí wọ́n ti san owó tùlùtùlù. Wọ́n pé àmọ́ wọ́n padà sin òkú yìí ní ìlànà ẹ̀sìn Islam. Ẹni tó jẹ́ baálẹ̀ Daudu Salaudeen Àwọlé ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lánàá ní ìgbà tí wọ́n pè é ó pé mílíọ̀nù 6 náírà òun làwọn san fáwọn ajínigbé èyí tí wọ́n ń bẹ̀rẹ̀ láti farábìnrin sílẹ̀. Àmọ́ ó bani lọ́kàn jẹ́ pé àwọn padà rí arábìnrin Kẹ́hìndé Jibril ní ẹ̀bá títì níbi tí wọ́n gbé sí. Ó pé kódà ó ti ń jẹrà níbi tí wọ́n gbé sí o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, Kẹ́hìndé Jibril ni wọ́n jí gbé ní dédé ìgbà tó kù ọjọ́ 2 sí ọdún ìtúnu àwẹ̀ lẹ́yìn tí a ṣe kọjá. Àmọ́ àwọn ajínigbé ni wọ́n kọ̀ láti gbé sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba owó yìí, àmọ́ wọ́n fi ọmọ rẹ̀ ọmọ oṣù 4 sílẹ̀ ní àkókò tí wọ́n ń jí gbélé lọ. Ìròyìn tẹ̀wájú pé arábìnrin kan, ìyẹn Oríyọ̀mí Babátúndé, èyí tí wọ́n tún jí òun náà gbé pẹ̀lú rẹ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́ gbogbonìṣe ti Kwara State Polytechnic náà ni wọ́n tún gbẹ̀mí lẹ́nu tòun náà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe léṣe gidi gan. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ilẹ̀ rírì ó wáyé ní àárín gbùngbùn orílẹ̀-èdè Japan èyí tó tó 6.3. Ìròyìn tẹ̀wájú báyìí ṣàlàyé pé orílẹ̀-èdè Japan ní apá àárín gbùngbùn Ishikawa ló pé wàhálà ti wáyé ń bẹ̀ lónìí níbi tí ilẹ̀ rírì ti ṣẹlẹ̀ níbẹ̀ o. A gbọ́ wípé fẹ̀ǹkẹ̀tẹ́lẹ̀ àwọn ikọ̀ èyí tí ń ṣàlàyé bí ilẹ̀ rírì yóò ti ṣe wáyé ní wọn ò fọ̀rọ̀ kankan léde, àmọ́ wọn pé ó yani lẹ́nu bí ilẹ̀ rírì ti ṣe wáyé lónìí lónìí o. Wọ́n pé àwọn ọkọ̀ èyí tí tó jẹ́ ti ọkọ̀ ojú irin tó wà ní orílẹ̀-èdè Japan ni wọ́n ti pa láṣẹ pé kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró ná ní ìgbà tí wọ́n lọ lójúnà Nagano tó ń ti Kanazawa o. Wọ́n pé èyí ṣe pàtàkì látàrí ẹ̀mí àwọn èèyàn èyí tí ó ṣe ṣe kó wà nínú ewu bọ́ bá tẹ̀wájú. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò Anthony Joshua tóun ti Deontay Wilder ló jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wojú ra wọn láìpẹ́ láì jìnnà lóṣù kejìlá ọdún tàwa yìí o. Wọ́n pé àti Anthony Joshua pẹ̀lú Deontay Wilder, àwọn méjèèjì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé lórí ìjà àgùdù èyí tó yẹ kó wáyé láàrin wọn lóṣù kejìlá ọdún tàwa yìí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, Anthony Joshua tó jẹ́ akànṣẹ́kù bí òjò ló padà bọ̀ sórí pápá lẹ́yìn ìgbà tí ó ti fi ẹ̀yìn Jermaine Franklin tó fi jọlẹ̀. Tẹ́ bá gbàgbé fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀, Anthony Joshua ní Oleksandr Usyk lọ́nà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìdíje èyí tó wáyé láàrin àwọn méjèèjì. Àmọ́ Anthony Joshua ló ti ń wòye fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí ó na akànṣẹ́kù bí òjò Jermaine Franklin wípé òun yóò tún lọ wákò pẹ̀lú tọmọ orílẹ̀-èdè Bìrìtìkó míì, ìyẹn Dillian Whyte. Àmọ́ ìròyìn ti léde báyìí pé àǹtí Anthony Joshua pẹ̀lú Deontay Wilder ni wọ́n yóò jọ máa wákò lóṣù kejìlá o. Àti gbọ́ fẹ̀ǹkàn tẹ́lẹ̀ wípé Wilder Tyson Fury pẹ̀lú Usyk ní ó ṣeéṣe kí wọ́n wàá kọ̀ pẹ̀lú Anthony Joshua lórí pápá ìkànṣẹ́kù. Àmọ́ lọ́lọ́ báyìí, wọ́n pé àwọn méjèèjì ló ti bẹ̀rẹ̀ sí ní jókòó sọ̀rọ̀ pé ó ṣeéṣe kó jẹ́ pé oṣù kejìlá ọdún tí a wà yìí làwọn yóò jọ wàá kò pẹ̀lú ra wọn gidi gan. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ yé má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Kò sí ìjọba kankan tó lè parí iṣẹ́ rẹ̀ tán kí ó tó fi àlééfà sílẹ̀, iléeṣẹ́ ààrẹ ló wí bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ti rán Ike Ekweremadu, aya rẹ̀ pẹ̀lú dókítà lọ sí ẹ̀wọ̀n ọdún 9 àti oṣù 8. Ìjọba orílẹ̀-èdè Egypt dá àwọn ọmọ Nàìjíríà tí ń kọ́ ẹ̀kọ́ lórílẹ̀-èdè Sudan padà láti ẹnu ìlérò wọn padà sí orílẹ̀-èdè Sudan. Akpabio ni yóò jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Gómìnà Ganduje ló fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè láti mú wá fún yín wípé ilẹ̀ rírì tún jà ní àárín gbùngbùn orílẹ̀-èdè Japan. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé akànṣẹ́kù bí òjò Joshua tòun ti Wilder, àwọn méjèèjì tí ń jókòó sọ̀rọ̀ lórí àkókò tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní jàgùdù pẹ̀lúra wọn lóṣù kejìlá fún ìjàgùdù láìpẹ́ láì jìnnà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló ti ń ròyìn tí dìgbà míì, òun rè lásùn o.